Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀, sin. Ẹlòmíì máa ń rò pé tí èèyàn kan bá ṣe ẹ̀ṣẹ̀ kékeré, tí èèyàn kan bá ṣe ẹ̀ṣẹ̀ ńlá, pé òun wà justifiable, pé ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ kékeré ni. Níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ is ẹ̀ṣẹ̀, whether ó tóbi àbí ó pọ̀. Èyí ò lè wá sọ pé nítorí pé òun ṣe nǹkan tí ó kéré sí tẹlòmíì, òun ò dẹ́ṣẹ̀. Nobody is perfect nínú gbogbo wa. We are prone to pé ká dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí kò dáa ni ẹ̀ṣẹ̀ tó yẹ pé èèyàn mọ̀ọ́mọ̀ ṣe. Ìgbà míì, we get carried away, a máa sọ nǹkan míì nípa ẹlòmíì tó yẹ pé it's not truthful, kò sí òtítọ́ nínú ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni. Èèyàn jalè, ó lọ sọ́jà, ó jẹ́ran, ẹ̀ṣẹ̀ ni. But ìgbà míì, tẹ́bi bá ń pààyàn, Ọlọ́run má jẹ́ ká rí, ó lè jalè. So if you live in a glass house, don't throw the stone. Don't, please don't throw the stone, because ẹlòmíì máa ń gbàgbé káwọn náà ní ẹ̀ṣẹ̀. Ẹ wá wà fixated lórí ẹ̀ṣẹ̀ èèyàn kan pé ó ṣẹ̀, ó ṣẹ̀. What about you? Everybody has skeleton in the cupboard. Almost everybody has skeleton, unless tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ẹ àbọ̀mọ kékeré. Even àwọn ọmọ ọdún 10 ń sìn àárín wọn, wọ́n máa mú àbúrò wọn á ní àwọn fẹ́ lọ hand wọn over, pé wọ́n fẹ́ fáwọn lówó. Ẹ̀ṣẹ̀ ni. Wọ́n lè má mọ gravity nǹkan tó ń ṣe, but ẹ̀ṣẹ̀ ni. Ó jí adìyẹ aládìyẹ, ẹlòmíì jí màálù, ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀. Má sọ pé ṣèbí adìyẹ lèmi jí. No, ẹ̀ṣẹ̀ ni. So I don't know if I sane, tó ẹ pò wá sane, má máa sọ pé èèyàn kan ṣẹ̀ tí wọn náà mọ̀ pé ìwọ fúnra ó ti ṣẹ̀ tó jù yẹn lọ. A lot of us, we have some things wọ́n pé a lè bá ẹ̀dá Ọlọ́run sọ, ó máa jẹrà mọ́ wa nínú ni, a máa gbé títí a máa fi kú ni. Kì í ṣe pé àpàyàn, but nǹkan tí kò bójú mu ni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe, or nǹkan tó yẹ pé ò fẹ́ kí ọmọ ẹ ṣe. Ẹlòmíín sìn, throughout her life she was promiscuous. Nísìn, lójú àwọn ọmọ ẹ̀, "Màmá mi is a saint," but wọ́n ló mọ̀ pé you are so promiscuous. Táwọn ọmọ ẹ bá wá ṣe ń sìn, wàá máa blame wọn. Ẹlòmíì ọ̀mùtí ni, ó ti mutí, now is sober or she sober. Táwọn ọmọ ẹ bá mutí, o ò lè sọ fún wọn nígbà míì pé èmi náà ti nírú problem yìí rí. The only people tó máa ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọmọ ẹ ní àwọn tó yẹ pé ọ̀kàwé nígbà míì dé. Kì í ṣe gbogbo wọn náà nínú wọn wá sọ fún ọmọ wọn, just for them to learn from the mistake. Then àwọn òyìnbó, wọ́n máa ń sọ nǹkan fún àwọn ọmọ wọn pé, "I have done this, I did this, so I don't want you to make mistakes." Gbogbo nǹkan ló máa ń fa ojú tì fún wa. A dẹ̀ lè blame wa ara wa, culture wa nígbà míì, a kì í lè sọ nǹkan tí ojú ti rí. Ẹlòmíì ti ṣaṣẹ́wó rí. Náà tó bá ń bú èèyàn pé ṣaṣẹ́wó, olówó máa jẹ alága ìdúró, alága ìjókòó sọ̀rọ̀ wọn pé aṣẹ́wó ni onítọ̀hún yẹn. Ẹlòmíì ti ní high school ti fọkọ lọ́kọ rí. Now ká máa ń bá ìtẹ́ǹsì, bóyá ẹlòmíì ń fọkọ tẹ náà, wàá máa bínú. Ó ti gbàgbé pé wọn náà ti destroy ilé rí years years back. Àánú mọ̀ nínú ara ẹ, but wàá sì máa bínú pé ẹ wọ́n bọ́kọ ẹ̀ sùn. Àwọn ọkọ lọ́kọ tí wọn náà bá sùn kọ́, wọ́n á jí owó ẹ̀ sìn, àwọn owó olówó tí wọn náà ti jí ńkọ́? Ẹlòmíì wọ́n ti ó ti rape yàn rí ní high school, ó ti gbàgbé, wọ́n á ní wọ́n rape ọmọ ẹ̀, á máa bínú. Mo gbọ́ lórí kinní kan, bọ̀bọ́ kan báyìí, site tó pa ọmọ ẹ̀, tó pa èèyàn sí few years back, bóyá 10 years back, ibẹ̀ náà lọ pa ọmọ tiẹ̀ sí. Memory ẹ̀ wá jí pé ó nà karma ti come back and bite òun. Ọlọ́run má mú wa. Ó ní ìgbà tó òun wa ọ̀kadà or something, ibẹ̀ yẹn lòún pa èèyàn kan sí ní bóyá 30 years ago. Wọ́n wá pọ̀ ọmọ ẹ̀ náà sí ibẹ̀ yẹn náà sìn, kí wọ́n á máa wò, kó wọ́n máa bínú. But máa yẹn, ó mọ̀ lọ́kàn rẹ̀ pé òun náà ti ṣàbúrú rí. Ọlọ́run má mú gbogbo wa. But don't live in a glass house and be throwing stones. Nobody is perfect. Má sọ pé ẹ̀ṣẹ̀ tí ẹ ó kéré sí ẹ̀ṣẹ̀ èèyàn kan. Ẹ̀ṣẹ̀ is ẹ̀ṣẹ̀. Dẹ̀ má gbàgbé, má fẹnu bà tìyàn jẹ́, má ní ìlara èèyàn, má ní ìtara èèyàn, má bínú séèyàn to the point pé ó máa máa wish wọn pé kí nǹkan wọn bàjẹ́. No, don't do that. Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò fẹ́ kà. A lè máa purọ́ tanra wa pé I'm holy and thou, pé.
Èmi gangan mo dá, mo ṣe gbogbo ẹ̀, but what about your God? God is looking down on you. Àìmọye èèyàn tó ti fẹ́nu bà tiwọn jẹ́, àìmọye èèyàn tó ti fẹ́nu bà tọmọ wọn jẹ́, àìmọye èèyàn tó yẹ pé níbi ìgbéga ó ti já wọn bọ́ sílẹ̀, àìmọye èèyàn tó ti wá bẹ pé bí ń pa wọ́n, ó yọgi ni ó lé wọn dànù. So don't be proving that you are holy. Nobody is holy, nobody is perfect. The only thing ni pé ká máa kọ́gbọ́n nínú nǹkan tá a ṣe, ká máa believe pé gbogbo nǹkan tá a ṣe ó lẹ́san. There's ẹ̀san there, there's karma there tó máa bá ìtòlúwẹ̀ ìjọ kan. But má máa behave ẹni pé you are holy, wọ́n á máa sọ̀rọ̀ èèyàn kan, egungun á wá le bí ẹni pé ò ṣẹ̀ṣẹ̀ rí. No, it's not, it's wrong. Ó mọ nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ṣó mọ nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ṣó mọ nǹkan tí àwọn ọmọ ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ṣó mọ nǹkan táwọn ẹbí ẹ̀ ṣe ń bẹ̀ yẹn? Ṣó mọ nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ń bẹ̀ yẹn? Nobody is perfect. Kí ni ẹ̀ máa ń bí mi? Nobody is perfect. Máa rántí pé wọn náà ti ní àwọn nǹkan kan tó yẹ pé o ti ṣe tó yẹ pé ẹ̀dá alààyè kan ò lè bẹ́ẹ̀ gbọ́. So má máa ro egungun pé ọ̀kan ṣẹ̀ ẹ́, má máa fẹnu bà tìyàn jẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o, Ọlọ́run ò ní mú wa. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní mú wa. Bọ̀ ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe, ẹ jẹ́ ká jáwọ́ nínú pé ká máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́, ẹ jẹ́ ká jáwọ́ nínú àbòsí. Kó máa rò pé sin tiẹ̀ ó kéré sí sin ọmọlàkejì ẹ. Sin is sin. Ẹ̀ṣẹ̀ is ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run má mú gbogbo wa. Peace out, ire o.